Ògo ni fún Olúwa lókè ọ̀run. Mo kí gbogbo ènìyàn tó ń gbọ́ mi káàkiri lábẹ́ ọ̀run yìí, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Orúkọ mi ni Prophet and Dr. Paul Òkìkí Jésù láti ìjọ Christ Apostolic Miracle Ministry Worldwide. Olúwa tún gbé mi dìde, ẹ̀yin ènìyàn gbọ́. Ọlọ́run máa fẹ́ràn Nàìjíríà púpọ̀, fẹ́ràn orílẹ̀-èdè púpọ̀. Gbogbo ènìyàn gbọ́ ọ̀rọ̀ tó Olódùmarè rán mi nísinsìnyí. Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi ṣèké. Ẹ gbọ́ ohun tó sọ nínú ìwé Ìsíkẹ́yà orí 3 ẹsẹ̀ 17 títí di ẹsẹ̀ 19. Kí ló wí?
Ọmọ ènìyàn.
Ọmọ ènìyàn.
Mo ti fi ìwọ ṣe olùṣọ́.
Mo fi ẹ́ ṣe olùṣọ́.
Fún ilé Ísírẹ́lì.
Fún ilẹ̀ Ísírẹ́lì.
Nítorí náà.
Nítorí náà.
Gbọ́ ọ̀rọ̀ ní ẹnu mi.
Oh yes.
Sì kìlọ̀ fún wọn.
Aha.
Láti ọ̀dọ̀ mi wá.
Oh yes.
Nígbà tí èmi wí fún ènìyàn búburú pé.
Oh yes.
Ìwọ ó kú ní tòótọ́.
Aha.
Tí ìwọ kò sì kìlọ̀ fún.
Oh yes.
Ènìyàn búburú náà.
Aha.
Ìwọ kò sọ̀rọ̀ láti kìlọ̀ fún ènìyàn búburú.
Oh yes.
Láti kúrò nínú búburú rẹ̀.
Aha.
Láti gbé ẹ̀mí rẹ̀ là.
Láti gbé ẹ̀mí rẹ̀ là.
Ènìyàn búburú náà yóò kú.
Yóò kú.
Nínú ẹ̀ṣẹ̀ rẹ̀.
Nínú ẹ̀ṣẹ̀ rẹ̀.
Ṣùgbọ́n.
Ṣùgbọ́n.
Ẹ̀jẹ̀ rẹ̀.
Ẹ̀jẹ̀ rẹ̀.
Ni èmi ò béèrè.
Lèmi yóò béèrè lọ́wọ́ ọmọ rẹ̀.
Ní ọwọ́ rẹ̀.
Ọ̀rọ̀ ìjìnlẹ̀ láti òkè wá. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ láti òkè wá. Gbọ́ kí ló sọ nínú Àìsáyà 61 verse 1 to 2.
Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi.
Oh yes.
Torí tó ti fi àmì òróró yàn mí.
Aha.
Láti wàásù ìhìnrere.
Oh yes.
Fún àwọn òtòṣì.
Aha.
Ó sì ti rán mi.
Yes.
Láti ṣe àwòtán.
Oh yes.
Àwọn oníròbìnújẹ́ ọkàn.
Aha.
Láti kéde.
Oh yes.
Ìdásílẹ̀.
Oh yes.
Fún àwọn ìgbèkùn.
Aha.
Àti ìṣísílẹ̀ túbú.
Oh aha.
Fún àwọn òǹdè.
Ó ti tó. Mo kí gbogbo ènìyàn. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ní kí n wí. Àkọ́kọ́, Olúwa ní kí n sọ gbólóhùn yìí jáde sí orílẹ̀-èdè àti sí gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò aláṣẹ. Ẹ gbàgbọ́ ohun kan dájú wípé Ọlọ́run kì í ṣe ènìyàn tó máa fi ṣèké. Òye Ọlọ́run ó yàtọ̀ sóye ènìyàn. Olúwa ń fẹ́ ìwópalẹ̀ yín ìgbà keje tí máa sọ lọ́dún yìí rèé. Olúwa ń fẹ́ ìwópalẹ̀ yín ní sáà tí àkókò yìí àti ìrònúpìwàdà yín láti ọ̀dọ̀ aláṣẹ láti òkè títí dé gbogbo àwọn cabinet tí wọ́n yí ká, títí dé gbogbo àwọn leader of party, títí dórí àwọn gbogbo àwọn gómìnà kápáwọ́tá láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Olúwa ń fẹ́ ìwópalẹ̀ ayé yín àti ìrònúpìwàdà. Olúwa wá pàṣẹ pé sọ fún wọn kí wọ́n ronú kí wọ́n sì yí padà, nítorí pé ìbẹ̀rù òun Ọlọ́run òun fẹ́ kó máa gba ọkàn wọn ní gbogbo ìgbà. Ṣé ọmọ pé ọba tó bá jẹ tí ìlú bá rójú, orúkọ rẹ̀ ò ní parẹ́? Èyí tó bá dẹ̀ jẹ tí ìlú bá bàjẹ́, orúkọ tòun náà ò ní parẹ́. Ìgbésẹ̀ tí èèyàn bá gbé lágbèrè lọ́jọ́ tó bá sùn. Ọlọ́run wá sọ̀rọ̀ yìí fún mi pé kéde ọ̀rọ̀ yìí jáde. Inú owó Olúwa ò dùn sí ìtàjẹ̀ sílẹ̀. Olúwa tún pariwo, ọdún máa lọ sópin. Olúwa sọ wípé torí ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ lòun ṣe pariwo, nítorí pé inú òun Olúwa ò dùn sí bí ọ̀rọ̀ orílẹ̀ Nàìjíríà bó ṣe lọ. Olúwa tún pa ó tún pèdè pé kí á fi àdúrà ká fi ran àwọn ex-president lórílẹ̀‐èdè yìí lọ́wọ́ púpọ̀ púpọ̀, nítorí pé wò ó, ìṣẹ̀lẹ̀ àbàmì tá a ṣẹlẹ̀ tá a mú kí àwọn èèyàn wò pé kí ló dé tí orílẹ̀-èdè máa mì. Olúwa ní ká gbàdúrà lórí ẹ̀. Olúwa ní ká gbàdúrà gidigidi lórí àwọn ex-governor, ex-commissioner, ex-minister, ex-senator àtàwọn senatorial pàápàá. Ọ̀rọ̀ wọn fi àbójútó àtàwọn party leader. Olúwa ní ká gbàdúrà gidigidi gan ní sáà tí àkókò yìí lórí ayé wọn. Èṣù pinnu, ó pètèpèrò wípé òun ṣàfẹ́ gba ìjọba tipátipá. Inú owó Olúwa ò dùn sí bí àwọn nǹkan ṣe ń lọ àti bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe lọ lọ́wọ́ báyìí, inú Ọlọ́run ò dùn sí. Àwọn Olúwa sọ wípé kí n sọ fún ààrẹ orílẹ̀-èdè yìí, gbọ́ o, Ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ lọ́wọ́lọ́wọ́. Ó ní kó wá àǹfààní ààyè kó kó àwọn ex-president, àwọn tí wọ́n ti ṣe ìjọba tẹ́lẹ̀, kó bá wọn ṣe ìpàdé lórí ọ̀rọ̀ àtúnṣe orílẹ̀-èdè yìí, kó má tẹ̀ sí ọgbọ́n orí títí ẹ̀, kó má tẹ̀ sí ìmọ̀ ara ẹ̀, kó fi ọgbọ́n Ọlọ́run ṣọgbọ́n, kó lè fi àyè gba àwọn religious adviser from the Christian, from the Muslim, láti wọ́n ní ipa tí wọ́n lè kó fún àtúnṣe orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ̀yẹ kọjá lọ bẹ́ẹ̀. Olúwa ní kó wá àyè fún àwọn tó wà ní bank sector, oil and gas sector, petroleum sector, marketing sector àti stock exchange sector. Ẹgbọ́n, ó ní kó wá àyè fún wọn in economical area láti lè jókòó foreign sector. Wọ́n nílò láti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ ní àkókò yẹn kó orílẹ̀-èdè yìí lè gbéra sókè. Olúwa ní ká gbàdúrà lórí kí ìṣẹ̀lẹ̀ àbàmì má bàa ṣẹlẹ̀ tó lè gba mi lójú àwọn èèyàn lórí ex-governor, ikú àwọn ex-governor. Ìyẹn nìkan kọ́, áńgẹ́lì yẹn tẹnumọ́ ká fi àdúrà rọ àwọn olùpòdúje tí wọ́n fẹ́ dúje 2023. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ ní òní di àkókò yẹn. Ìyẹn àkọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ìjì tó ń jà lára ẹ̀ kò ní fún ní àǹfààní láti lè dúpò dúje, wọ́n kàn fi ẹnu ṣiṣẹ́ mi. Ọ̀nà tó wọ́n Olúwa máa gbé ọ̀rọ̀ 2023 gbà ó kọjá òjì àwọn ènìyàn. Torí àwọn tí wọ́n ń sá eré tó bá tó sáà kan wọn ò ní lè sáré mọ́. Àwọn kan wà wọ́n sá eré tó bá kú díẹ̀ kí wọ́n gba ohun tí wọ́n fẹ́ gbà tíkẹ́ẹ̀tì kò ní ságbára fún wọn mọ́. Olúwa sọ wípé kí alágbára kó má bàa padà di ọ̀lẹ. Ọ̀rọ̀ Nàìjíríà fi àbójútó fún 2023. Ìyẹn kọjá bẹ́ẹ̀. Olúwa ní kí n sọ lórí àwọn lọ́balọ́ba, ọba tó bá sọ òtítọ́, ògo àti ayọ̀ tó wọ Olúwa ní fáwọn lọ́balọ́ba kò ní parẹ́. Bẹ́ẹ̀ sì ni adé ògo wọn Ọlọ́run nínú ayé ọba náà kò ní dópin. Ṣùgbọ́n ọba tó bá kọ̀ láti sọ òtítọ́, ìdájọ́ wọn Olúwa yóò rí kọjá lórí àwọn ọba yẹn. Ìṣẹ̀lẹ̀ àbàmì tá a ṣẹlẹ̀ tó bá mú kán bẹ̀rẹ̀ wípé Ọlọ́run bínú sí àwọn lọ́balọ́ba. Olúwa ní kí wọ́n gbàdúrà ní sáà tí àkókò yìí, kí wọ́n sọ òtítọ́, kí wọ́n dẹ̀ kún fún ìbẹ̀rù, kí wọ́n yé fi òtítọ́ sábẹ́ àwọn. Inú wọn Olúwa ò dùn sí ìṣàkóso ìjọba wọn. Kí wọ́n yí padà, ọba tó bá sọ òtítọ́ yóò gba èrè lọ́wọ́ Olódùmarè. Èyí kọjá lọ bẹ́ẹ̀. Olúwa sọ wípé àrà ọ̀nà tó máa gbà bí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí gbà ó kọjá ọgbọ́n orí àwọn ènìyàn tí ò jẹ́ ẹnikẹ́ni. Òun fẹ́ ìwópalẹ̀ àwọn ènìyàn. Gbogbo àwọn NCDC, Olúwa ní kẹ́ ẹ sọ òtítọ́. Òun Olúwa ní akitiyan àwọn kan nínú yín, òun dẹ̀ máa kún wọn lọ́wọ́, wọn máa gbadé ìyìn àti ògo. Ẹ̀yin task force, Olúwa lòun ní akitiyan yín, ṣùgbọ́n àwọn kan tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun wọn á gbadé ògo, ṣùgbọ́n àwọn kan òun Olúwa Ọlọ́run àmọ́gùn òun fẹ́ ìyípadà ọkọ̀ wọn. Ẹgbọ́n ìkejì, Olúwa ní ká gba àdúrà lórí àwọn kọmíṣánná dáadáa, both ex-commissioner and present commissioner, àwọn party leader. Olúwa ní ká gbàdúrà lórí wọn nínú èṣù gbèsègbèrò láti gbẹ̀mí wọn. Olúwa ní ká gbàdúrà yín ilẹ̀ Yorùbá, ẹ má sùn àsùnpara. Ìgbà kẹfà tí máa sọ̀rọ̀ yìí rèé, kí ogun àtẹ̀yìnjà kó má sọnù Yorùbá sí oko ẹrú. Ẹ̀yin ilẹ̀ Yíbò, Olúwa ní ká dìde. Ẹ̀yin Middle Belt, dìde kí ẹ má bàa padà sóko ẹrú, torí pé ètò tí Sátánì ní kò dára. Olúwa ní ká gba àdúrà ọ̀rọ̀ Nàìjíríà fi àbójútó, ó fi àdúrà gidigidi. Má gbàgbé ọ̀rọ̀ ìjìnlẹ̀ láti orí òkè mímọ́ wá látẹnu Olódùmarè. Báyìí ni Olúwa wí, ikọ̀ mi sọ fún àwọn ènìyàn kí àwọn tó wà ní ipò aláṣẹ kí wọ́n fi àyè gba ìbẹ̀rù wọn Olúwa.
Láti ṣiṣẹ́, kí wọ́n wá àyè fún ìbẹ̀rù, kí wọ́n fi àyè gba àwọn religious adviser láti pe Ọlọ́run sójú iṣẹ́ lórí Nàìjíríà yìí, kí wọ́n gba àdúrà gidigidi. Ọ̀rọ̀ Nàìjíríà fi àbójútó, ọgbọ́n orí ènìyàn lè ṣe é bí kò ṣe ọgbọ́n Ọlọ́run. Ẹ wo àwọn tí wọ́n jẹ́ religious leader, tí wọ́n jẹ́ àwọn abẹnugan tí wọ́n kọ̀ láti sọ òtítọ́, Olúwa ní ìdájọ́ máa rí kọjá lórí wọn. Ẹ kọ sílẹ̀, kò sí ẹ̀dá kan tó lọ́run pè láyé tó ń fi àwọn èèyàn sínú òkùnkùn bírímù bírímù tí ò ní padà wá jìyà. Ìdájọ́ wo ló máa kọjá lórí gbogbo àwọn Christian leader tí wọ́n kọ̀ láti sọ òtítọ́ nítorí tó máa dà láyé? Wọ́n ti gbàgbé ibi tó máa sùn sí lọ́run. Wọ́n ti gbàgbé wípé ẹni tó ní ẹ̀mí wọ́n lè béèrè at any times. Wọ́n ti gbàgbé pé ẹni tó lágbára lórí ẹ̀mí wọ́n lè béèrè at any times. Kí wọ́n rántí pé mò ń bọ̀, Ọlọ́run kò yá lógún ọdún o, ṣùgbọ́n Olúwa fẹ́ kó wóra wọn palẹ̀ báyìí. Gbogbo àwọn religious leader, kò bá jẹ́ Muslim, kò bá jẹ́ Christian, ẹ wóra yín palẹ̀ báyìí. Olúwa fi àtúnṣe ayé yín báyìí. Olúwa ní ìlú Èkó, ẹ gbọ́, Èkìtì, ẹ gbọ́, Kwara, ẹ gbọ́, Ògùn State, ẹ gbọ́, Ọ̀ṣun State, ẹ gbọ́, Ọ̀yọ́ State, ẹ gbọ́, Àbújá, Kaduna, Kano, Kogi, ẹ máa gbọ́, Imo State, Akwa Ibom State, ẹ gbọ́, Edo State, ẹ gbọ́, Katsina, ẹ máa gbọ́, Sokoto. Ó fi ààbò tó dájú àti Gongola pẹ̀lú Bauchi. Olúwa ní kí wọ́n gbàdúrà ààbò tó dájú kí ìṣẹ̀lẹ̀ àbàmẹ̀ tó lè gba omi lójú àwọn ènìyàn tí wọ́n wà ní ipò senatorial kó má bàa ṣẹlẹ̀ o. Ìyẹn kọjá bẹ́ẹ̀. 2021 prophecy ó ti ń bọ̀ lọ́nà báyìí. Àwọn press tó ti pè mí ti pọ̀. Kí ló Olúwa ní fún orílẹ̀-èdè? Mo sì wà nínú àwẹ̀ àti àdúrà, mo sì wà nínú ìwà ẹ̀jàkadì láti béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá mi sọ̀rọ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ prophecy máa bẹ̀ sí jáde. 2021 máa jáde. Ohun tó máa ṣẹlẹ̀ ní January, February, March, ó gbọ́. Kọ́nà ọdún tó bọ̀, ó gbọ́, torí pé Olúwa ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi. Ẹ gbọ́ èdè tó kẹ́yìn yìí. O fẹ́ mọ̀ nípa àwọn àsọtẹ́lẹ̀ yìí, lọ sórí www.christapostlemiracleministry.org, christapostlemiracleministry.org. So to as prophet 2020 December, November, tó pé ó yẹ kí n ti jẹ́ iṣẹ́ yìí, ó yẹ kí n ti jẹ́ láti last month, ṣùgbọ́n torí pé òun náà ló rán mi káàkiri àwọn state, àwọn country láti lè deliver message. Mo ẹ̀ṣẹ̀ deliver message káàkiri ni. Ó ti rán mi ní sẹ́sẹ́ àwọn country. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti gba message wọn, wọ́n lè ṣe àtúnṣe lọ́wọ́. Orílẹ̀ Nàìjíríà nílò àtúnṣe. Ẹ̀yin ènìyàn, orílẹ̀ àbójútó. Ogun àtẹ̀yìndà kò ní jẹ́ orílẹ̀-èdè yìí o. Ẹ̀yin ex-president, ẹ dìde, ẹ jí lójú oorun. Ẹ̀yin ex-governor, ẹ̀yin ex-senator, ẹ dìde. Wákàtí àkókò yìí kì í ṣe wákàtí oorun, ó jẹ́ wákàtí ìwọ́palẹ̀ àti ìfikùnlukùn àti àdúrà. Ẹ ṣiṣẹ́ ẹṣẹ́ lórí ẹ̀mí kẹ́kẹ́, torí pé Ọlọ́run kò fẹ́ ìtàjẹ̀sílẹ̀ àwọn àyànfẹ́ mọ́. Ó ní kí n ṣe ìkìlọ̀ báyìí lolúwa wí: ẹ yí padà, ẹ yí padà, ẹ yí padà from this, láti ilé aláṣẹ lókè, láti presidency, senatorial, wá sórí gbogbo àwọn gómìnà, gbogbo àwọn party leader. Olúwa ní kẹ́ yí padà. Gbogbo ẹ̀yin tẹ́ tó o bá ránṣẹ́ òtítọ́ sí, ẹ sọ òtítọ́. Ẹ̀yin tẹ́ bá kọ̀ láì sọtọ́, ìdájọ́ bọ̀ o. Ẹ má gbàgbé kí ìṣẹ̀lẹ̀ tó lè gbẹ omi lójú àwọn ènìyàn lórí ex-president and ex-governor death, ẹ gba àdúrà lórí ẹ̀. Mo tẹnu mọ́ lórúkọ bàbá bàtí ẹ̀mí, ayé yóò ní bàjẹ́. Gbogbo ẹ̀ tẹ́ ń wo mi lórúkọ Jésù dára fún yín. Gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ mi lórúkọ Jésù àdára fún yín. Bí wọ́n bá ti gbọ́ mi lórúkọ Jésù, ọkùnrin àbálẹ̀. Ìwọ lè ní kàn látòní lọ. Pè mí sórí àwọn ẹ̀rọ yìí: 08023290525, 08023290525, 08037008769, 08037008769. Gbogbo yín pátá, ẹ ó rí àánú gbà. Ẹ yí padà.
Ṣe ni pípẹ́ gbogbo òdodo ènìyàn àkísà ẹlẹ́gbẹ̀ẹ́. I am nothing in the presence of God. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi ní sẹ́ jáde sí iye gbọ́, ẹ yí padà. Ó kọ́ ní tata sí gbogbo àwọn tó wà nípò aláṣẹ pátápátá, ẹ yí padà. Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó yí padà. Ẹ yí padà.